Hello, everyone. Okay, so I'm going to be reading Psalms in Yoruba language. By the grace of God, I'm going to be reading from the very first chapter to the end. Okay, so I'm starting today with chapters 1, 2, and 3. Okay, so this is my Bible. It's combined, it's both English and Yoruba Bible. Mo máa ka ìwé Sáàmù ní èdè Yorùbá. Orin Dáfídì orí kìíní. Ẹsẹ̀ kìíní ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ń ṣe ni yóò máa ṣe déédé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Ìyẹn ni ẹsẹ̀ tí ó kẹ́yìn nínú orin Dáfídì orí kìíní. Mo fẹ́ ka orí kejì. Orí kejì ẹsẹ̀ kìíní, ó kà báyìí pé, èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù, àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ, àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa àti sí ẹni òróró rẹ̀ pé, ẹ jẹ́ kí a fa ìdè wọn já, kí a sì mú okùn wọn kúrò ní ọ̀dọ̀ wọn. Ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò yọ ṣùtì sí wọn. Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn nínú ìbínú rẹ̀, yóò sì yọ wọ́n lẹ́nu nínú ìbìnújẹ́ rẹ̀ kíkan. Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì, òkè mímọ́ mi. Èmi ó sì ròyìn ìpinnu Olúwa. Ó ti wí fún mi pé, ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ, àti ìhà òpin ilẹ̀ ní ọrọ̀ ilẹ̀ rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì run wọ́n wómúwómú bí ohun èlò amọ̀. Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́, ẹ̀yin ọba, kí a sì kọ́ yín, ẹ̀yin onídàájọ́ ayé. Ẹ fi ìbẹ̀rù sin Olúwa, ẹ sì máa yọ̀ tí ẹ̀yin tí ìwárìrì. Fi ẹnu ko ọmọ náà lẹ́nu, kí ó má ṣe bínú, ẹ̀yin á sì ṣègbé ní ọ̀nà náà bí inú rẹ̀ bá ru díẹ̀ kíún. Ìbùkún ni fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé. Èyí ni òpin orin Dáfídì orí kejì. Mo fẹ́ ka orí kẹta. Orin Dáfídì orí kẹta ẹsẹ̀ kínní wípé, Olúwa, àwọn tí ń yọ mí ní ẹnu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ń wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ Olúwa ni asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí Ọlọ́run mi, nítorí ìwọ ni ó lu gbogbo àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ká eyín àwọn ènìyàn búburú. Ẹsẹ̀ kẹjọ ni ẹsẹ̀ tó kẹ́yìn. Tí Olúwa ní ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. Ìyẹn ni òpin Orin Dáfídì orí kẹta. Mo fẹ́ ka orí kẹrin tí ó máa jẹ́ orí tó kẹ́yìn fún àṣálẹ́ yìí. Orin Dáfídì orí kẹrin ẹsẹ̀ kínní wípé, gbọ́ ohùn mi nígbà tí mo bá ń pè, Ọlọ́run òdodo mi. Ìwọ ni ó dá mi ní ìdè nínú ìpọ́njú. Ṣe ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ó ti sọ ògo mi di ìtìjú pẹ́ tó? Ẹ̀yin ó ti fẹ́ asán pẹ́ tó tí ẹ ó sì máa wá èké kiri? Ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí mo bá ké pè é. Ẹ dúró nínú ẹ̀rù, ẹ má sì ṣe ṣẹ̀. Ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín kí ẹ sì dúró jẹ́. Ẹ rú ẹbọ òdodo kí ẹ sì gbẹ́kẹ̀ yín lé Olúwa. Ẹni púpọ̀ ni ó ń wí pé, ta ni yóò ṣe rere fún wa? Olúwa, ìwọ gbé ìmọ́lẹ̀ ojú rẹ sókè sí wa lára. Ìwọ ti fi ayọ̀ sí wa ní inú ju ìgbà náà lọ tí ọkà wọn àti ọtí wáìnì wọn di púpọ̀. Èmi ó dùbúlẹ̀ pẹ̀lú ní àlàáfíà, èmi ó sì sùn nítorí ìwọ Olúwa nìkan ṣoṣo ni ó ń mú mi jókòó ní àìléwu. Èyí ni òpin kíkà Sáàmù náà fún alẹ́ yìí. Ògo ni fún Ọlọ́run. Àdúrà Sáàmù orí kẹrin, ó jẹ́ àdúrà alẹ́. Tí ẹ bá rí nǹkan tí mo kà, ẹ máa rí pé ó sọ̀rọ̀ nípa, ó ní èmi ó dùbúlẹ̀ pẹ̀lú ní àlàáfíà, èmi ó sì sùn nítorí ìwọ Olúwa nìkan ṣoṣo ni ó mú mi jókòó ní àìléwu. Olúwa mú wa sùn ní àlàáfíà ní alẹ́ yìí. Búburú kan kò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùnkárùn kò ní súnmọ́ àgọ́ wa. Ààbò Olúwa láti orí ìtẹ́ á dájú fún gbogbo wa. Áńgẹ́lì Ọlọ́run á máa ṣọ́ wa. Ó ní òun dá ènìyàn ní àwòrán ara òun. Ó ní ṣùgbọ́n òun Olúwa dá àwọn áńgẹ́lì ní ọ̀wọ́ iná láti máa ṣe ìránṣẹ́ fún àwọn ọmọ ènìyàn. Áńgẹ́lì tí Olúwa ti yàn tiwa, wọn ò ní padà lẹ́yìn wa. Wọ́n á dúró tì wá ní alẹ́ yìí, wọ́n á mú wa sùn láyọ̀, wọ́n á mú wa jíìjí ìṣẹ́gun. A ò ní rógun gbàmígbàmí. Ọ̀kọ̀ọ̀kan la máa jí o. Ó dàárọ̀. Good night. Thank you very much for being a part of today's reading. God bless you.